Sọ pé a fẹ́ gba independent, kí la ṣe fẹ́ gba independent lọ́wọ́ àwọn tí wọ́n kó wa lẹ́rú? Òyìnbó ló kó wa lẹ́rú, kí la ń gba independent fún wọn fún? So tó bá jẹ́ pé a gba 1914 amalgamation ni, àtẹ̀ní sọ pé a fẹ́ ṣe independent. What independent? What shit or independent are we talking about? So when people say we are celebrating independence, you are not meant to be celebrating any shit or independent, because the reason why you are celebrating independence is because as at 14 years after UK came to our land, ìtorí 1900 ni wọ́n dé, according to Professor Banji Akintoye àtàwọn ọ̀jọ̀gbọ́n. 1900 ni òyìnbó ṣẹ̀dọ́dọ̀ wa, and 14 years after that, wọ́n quickly wọ́n amalgamate wa. Kí ló dé tó ṣe amalgamate wa? Táwọn kan bá wà ní ẹ àfi bá Ìgbò ṣe o, ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn o. Tó bá jẹ́ pé olúkálukú dá wà ní àtẹ̀ní any reason to be thinking in that direction. And as at now, nobody will tell me pé ẹ má sọ̀rọ̀ Biafra o, ẹ kò ní kankan ṣe. Biafra will do their own, we will do our own. But on this fight of self-determination, we will work together and get ourselves out of this messed up country called Nigeria that has got nothing to do with any Biafra, has got nothing to do with Middle Belt or those that want freedom for their people. And that is what Yoruba people must understand. A mọ̀ pé ẹ máa kùn sínú, ẹ máa kọ̀kùn lásán ni. Yorùbá máa dá dúró, ilẹ̀ Ìgbò máa dá dúró, Arẹwà máa dá dúró, Middle Belt máa dá dúró, South West máa dá dúró, gbogbo ala máa dá dúró. Kò mí pé àwọn ọlọ́mọ wa jẹ gàba lórí wa. So forget about all those nonsense that you have had in the past. Lóòótọ́, ìjà ti wà tẹ́lẹ̀ lẹ́yìn, òyìnbó náà ló díjà yẹn sílẹ̀. Ó lè ní àwọn òyìnbó yẹn, àwọn ló kó wa sí problem, and that is why we will get out of Nigeria as quickly as possible. Let me quickly finish this up and then we play that video. Once again, it's coming up to 5 minutes to 4 p.m. here in London. And tẹ́ bá ń gbọ́ gbogbo àwọn ọmọ tó ń dún lẹ́yìn, àwọn ọmọ yín náà ni tí ẹ ti miss tó tójọ́ mẹ́ta. Look, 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 she's back. Many other nationalities in Nigeria seek to assert their self-determination too. And we have announced our willingness pé a ti pèrapọ̀ láti ṣiṣẹ́ papọ̀. In tó fa tí ọ̀rọ̀ NINAS fi jáde nìyẹn. This is where NINAS came out from. Okay, let me move this forward a little bit. When we talk about the NINAS, ibi tó ti jáde gangan lélẹ́yìí. So fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ̀ pé bàbá wa Professor Banji Akintoye is the chairman of NINAS. Tẹ́ bá dẹ̀ rántí, oríṣiríṣi ìgbésẹ̀ ni wọ́n gbé nígbà yẹn, nígbà tí èmi wà nílé, nígbà tí wọ́n declare ní March 17 after the 90 days tí wọ́n fún àwọn ìjọba. As at yesterday, mo sì ń ṣàlàyé constitutional force majeure fún èèyàn kan tí kò dé, tí kò understand. Ẹ jẹ́ ká gbọ́ ibẹ̀ yẹn sí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká gbọ́. It's about 4 minutes. These are grey area that people need to understand, especially gbogbo àwọn tó máa ń béèrè pé ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé lọ́tùn lósì tá a máa fi kúrò nínú Nàìjíríà. Lóòótọ́, ẹgbẹ́ pọ̀, oríṣiríṣi organization ló wà, but the whole thing is everybody is working to shut down Nigeria, and the first thing that has been done is that constitution that bind us together is no longer legal. Ẹ jẹ́ àgbọ̀n kan tó sọ ní bíbá. Kí ló ti voice ọ̀ jáde? Okay. Why is the voice not coming out? All right, ẹ jẹ́ àfi sílẹ̀ kí n má tún distract ara mi. I'll leave that. So now we need to warn Nigerian authority. Professor Banji Akintoye is saying this, who say they are determined to thwart or quest. Àwọn òyìnbó yẹn pọ̀ díẹ̀ ẹ̀ àníwá meaning ẹ̀ nísìn. You cannot stop us or any of the other nationalities seeking independence. Professor Banji sọ fún ìjọba Nàìjíríà pé o ò lè dá wa dúró from the thought or quest. Ẹ jẹ́ n lọ wá meaning thwart yẹn torí òyìnbó yẹn ti lágbára jù fún gbogbo àwa tí àgbóyìnbó tó pọ̀ báyìí. Ẹ jẹ́ lọ wá meaning ẹ̀. Kí ni meaning ẹ̀? Ẹ yá àkọ́kọ́ lọ wá pronunciation ẹ̀ ń lélẹ̀.
Thwart.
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 Ẹ̀rí pé bẹ́ẹ̀ mi ṣe ń po yàtọ̀. Thwart literally means prevent someone from accomplish something. Gbogbo ẹni tó bá nílẹ̀ Yorùbá ò ní dúró, àwọn náà ní bá wa débẹ̀ láṣẹ Èdùmàrè. APC ni o, PDP ni o, àwọn ọmọ Yorùbá kan ni o, ọmọ Ìgbò kan ni o, òyìnbó ni o, dúdú ni o, funfun ni o, oníṣẹ̀ṣe ni o, tó bá ní pé ọmọ Yorùbá ò ní gba ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀. Nítorí pé òyìnbó tí wọ́n lò lẹ́ẹ̀kan yẹn tí mo wá break down, òun náà pè ní Thwart, thwart.
Thwart. Thwart.
Thwart, thwart. Ẹ òyìnbó yẹn in tó mean ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Insta ẹ lórí Twitter, you might have to join me now on Instagram because the phone needs to be charged now. Thank you very much, and let's stop that broadcast on Twitter. We are still live on the other platform.
Where we are broadcasting this afternoon. My name is Ọláyọmí Koiki. It's Koiki Media, bringing the world closer to your doorstep. So, the meaning of thwart tí mo sọ lẹ́ẹ̀kan, Thwart òyìnbó ni prevent someone.
Thwart.
Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní dá dúró, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀, nítorí pé a lè máa jìyà bá ṣe ń jìyà yìí fún àǹfààní àwọn kan tó máa pera wọn ní olówó. Epo Nàìjíríà ló ń jẹ, epo ilẹ̀ Yorùbá ló ń jẹ, gold ilẹ̀ Yorùbá ló ń gbé. Wọ́n wá gbé gold ilẹ̀ Yorùbá, wọ́n gbé lọ Zamfara. Zamfara, gold for Zamfara. Gbogbo nǹkan tó wà ní ìsàlẹ̀, gbogbo bitumen tó wà ní Ondo, gbogbo nǹkan mìíràn tó wà lábẹ́ ilẹ̀, Yorùbá ò lè láǹfààní àti lò ó, nítorí pé ẹgbọ́n kan tá Haúsá yẹn sọ, ẹlòmíì sì máa fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ lílé táwọn bá bọ̀ lọ́sàn-án yìí. Once again, my name is Ọláyọmí Koiki. Now, a ti sọ tí bàbá wa sọ níbẹ̀ yẹn, mo ti sọ meaning thwart fún yín. Gbogbo ẹni tó bá ní ànírọ́nà lọ, Oòduà máa bàjá. Bàbá wa sọ pé you cannot stop us or any other nationality seeking independence. Ẹ lè stop wa, it is too late. When you say you have ordered the police and military to be ruthless against us, we advise you to be aware that you might be breaking laws that can lead you to serious criminal prosecution in International Criminal Court. So eléyìí tí mo wá kà níbí báyìí, ẹ sọ fún Babájídé Sanwó-Olú, èmi ò ní láti fi excellence sí fáyín tẹwà Nàìjíríà lẹ́ ń pọ́n wọn lé, àní láti pọ́n wọn lé kankan. Ẹ sọ fún pé Ọláyọmí Kóìkì sọ fún pé tó bá gbègbèsè ní July 3rd, tí wọ́n bá pa èèyàn kankan, tó bá ṣe èèyàn kankan léṣe, kó rántí pé wọ́n ń pe kinní kan ní International Criminal Court. Kódà tó máa gbé nínú òyìnbó lẹ̀, a máa lọ fà jáde níbikíbi tó bá wà, so that a lè lọ ṣe case. Ẹ mọ̀ pé nígbà yẹn, Ambode sọ fún wa pé oyè yín ó dà pé nǹkan kan sán lórí ẹ̀. Ẹ sọ fún pé à ń bọ̀ ní July 3rd, nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣe gbogbo àwọn ọmọ yẹn. Tó bá gbé ọlọ́pàá, tó gbé military, tó ṣe ṣe ní June 12, eléyìí ń ṣe June 12 o. Ẹ sọ fún pé àwọn ọmọ Yorùbá ń bọ̀ nílẹ̀ Èkó ní peaceful rally, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ká máa ṣe bọ̀, káwọn náà wá fa àwọn ọlọ́pàá wọn tó máa ju tear gas, nítorí pé tẹ́ bá ti ju tear gas, ibẹ̀ yẹn máa become, ó máa di nǹkan míì. So ẹ jẹ́ ká rọra ṣe ní ta fẹ́ ṣe nílùú Èkó ní July 3rd, ká dẹ̀ jáde. Tẹ́ ẹ̀ bá gbà bẹ́ẹ̀, tí gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ níjọ́ yẹn, Babájídé Sanwó-Olú, orúkọ tèmi ní Ọláyọmí Kóìkì, you will be held responsible for whatever atrocity or crime committed in Lagos July 3rd. Láṣẹ Èdùmàrè ni mo sọ. Now, kí n lè wá mú yín wálé, ẹ jẹ́ agbọ́n kan tí àwọn gòdògòdò yìí sọ. Tá a bá wá gbọ́ tán, màá wá ṣí òpó yẹn again padà. Ẹ jẹ́ ká jọ gbọ́. I will not interfere with this particular 6 minutes, 12 minutes. Gbogbo ẹni tó bá mu tíì, tẹ̀ mú nǹkan gbóná, you might want to move it away now, because ẹ lè di pé ẹ máa ju nǹkan nù tẹ́ bá ń gbọ́ nǹkan tí àwọn olórí burúkú yìí sọ. Let's hear it together now.
Parasite. Today we are declaring that we, the Northerners, are the economic heart of Nigeria. And nobody can address us as parasite. We are the economic heart of Nigeria. The oil that is so being boasted on today was discovered, harnessed, and the refineries were constructed with the northern Nigerian sweat, with the northern Nigerian economy, with the northern Nigerian money. The money of granite, pyramid, and cotton was the one that was used to research, discover, and build the refineries that are some other part of Nigeria are claimed to be their own personal property. If that is the case, we also deserve, just like NNDC and Niger Delta Ministry, that should be a northern development ministry that should also be given the same amount of money that is given to NNDC, because our money was the money that was used to develop the oil. That's number one. Number two, those that got education, early education from the south, south, southwest, and southeast, got those education from the northern economy, from our own money, from the northern sweat. And by the grace of God today, the northern Nigeria also, even if you are boasting of oil, has been discovered in Bodejo village within Gombe, Bauchi, and Taraba, along Lake Chad Basin. And that was why those people are instigating the Boko Haram, so that there will be no peace in that area for us to be able to harness the oil and others that were discovered within that area. We have a deposit of gold in Birnin Gwari that is more than the deposit of gold in South Africa and Ghana. And that was why we are having the banditry also in Birnin Gwari axis, so that we will not be allowed to harness it. Same goes to Zamfara, and that is why we're having the banditry within that axis. So we are saying enough is enough. If we will continue to coexist in Nigeria as Nigerians, the Northerners are ready to do that. That was why we have been accommodating. Today, the number of our people that have been killed and the property being destroyed in the South, South, Southwest, and Southeast, in Kano and Kaduna alone, the number of Igbos and Yorubas that are resident in Kano and Kaduna alone are far greater than the number of Northerners that reside in the entire South, South, Southwest, and Southeast. Also, the billions of investment of Yorubas and Igbos that is in Kaduna and Kano alone is far greater than the investment of the entire Northerners in the South, South, Southwest, and Southeast. If you remove BUA and Dangote, those are international businessmen. So, if you think you will continue to destroy the life and properties of our people resident in your area, what if we decide to retaliate what you are doing? Who is going to be the loser? How much of investment do we have in the East? All our people that are in the East are either tomato sellers, wheelbarrow pushers, Okada riders, suya makers, shoe shiner, fingernail cutter. Those are the northerners mostly resident in the South, South, Southwest, and Southeast. But if you go to Kaduna and Kano and other parts of northern Nigeria, an Igbo man owns a personal house with CFO. He owns a skyrocketed building that he's even renting out to even northerners themselves. You go to the remotest village, you find him having a farm of his own, his personal farmland. You don't have any northerner that owns a house in the south, south, southwest, or southeast. So we are saying we are ready to coexist as Nigerians. But if you think you don't want it that way, then the North is ready to be separated from the South. In fact, we have more than enough to take care of ourselves and to make northern Nigeria greater. And while you are calling for Oduduwa Republic and calling for Biafra, we in the North will remain as Nigerians. Northern Nigeria will remain as Nigeria because we are true Nigerians. So with this, we are passing this message to the federal government, to the eastern and western state governors, that every northerner that has been killed, every property of any northerner that has been destroyed, we are saying that the government of those states that those incidents happen must pay our people. You must pay compensation. We will no longer tolerate the killing of our people. We will no longer tolerate the destruction of properties of our people anymore. If not, we have done it in the past, we will do it again. We don't want to do it. So we are passing a word of warning. They said a word is enough for the wise. I repeat, compensation must be paid for every penny, for every dime that has been lost by a northerner, be him a Fulani man, be him a Hausa man, be him a Tiv man, be him an Arabo man, or any other tribe that's in the north that any of his property or life has been destroyed, the state governors will be responsible and they must pay us. If they don't, they should not blame us for whatever action we will take. We are passing a word of warning and we are giving a 30 days ultimatum. From today, we are giving those state governors 30 days within which we are expecting them to act.
Koiki Media. Let me now come back to the scene. The question I want to ask those of us that are watching us this afternoon, 12 minutes past 4. And I hope you are taking notes during that conversation. But the one I'm going to highlight and I want us to talk about, it says, and I quote, "We have done it before in the past. We don't want to do it again." What is it that they've done in the past?
Is it the Biafra war? Is it the marginalization that is going on in the country? Kí ni nǹkan yẹn gangan? Let's start taking the calls, and I want us to be precise. Do it as quickly as possible. After 2 minutes, I have to take another person's call. Ẹ káàbọ̀ sórí ètò.
Báwo ni ṣàlàyé? Sorry, ìjọba bínú. Yeah. You shouldn't be wasting.
Ẹ bá increase volume here there, and I'm not using a speaker, and I need the voice to come up a little bit.
Kò sí point kẹ́ máa listen sí àwọn idiots. It's obvious that guy is on the crack.
Okay.
He's on the crack. Koiki, don't waste your energy on these people. Tó bá dalẹ̀, tó bá dalẹ̀, èyí tí gbogbo èèyàn ń bẹ̀rù, gbogbo federal government máa kó kan jáde. Bàbá Afẹ́nifẹ́re tó ń bẹ̀rù pé Buhari máa kó ìrìn kìíní. Wọn ò tí ì rí, wọn ò tí ì rí nǹkan kan. We will warn the world. Nǹkan tá a máa gbé jáde, àní kó bọ jáde. Wọ́n ti rí ibi tọ́lọ́pàá máa dúró tá a lo oògùn fún, tá a máa arrest gbogbo wọn. Kí ló ń ṣe àwọn pípọ̀ yìí náà? Kí ló ń gbójúlé? Wọ́n gbójúlé lórí pépà. Kò ń ṣẹjọ́ wọn náà. Yóò bá ń ṣe àwọn tá a fi ṣe aṣáájú, tá a fi ṣe leaders wa. Koiki, there will come a time we will announce to the world we are going to build wherever we're going. They come out with the guns and their dynamite. We will face them and we will defeat them with our gun. I say so. But I won't mention my name.
Ọmọ tó ń sọ̀rọ̀, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Èmi fẹ́ gbọ́ tàwọn èèyàn lénìí ni. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká gbọ́ ti ẹlòmíì. Mo mọ̀ pé mo ní tí fídíò yẹn bá wáyé, oríṣiríṣi ẹ̀ a ti ṣí ojú òpó báyìí. Ẹ̀yin lè mo fẹ́ gbọ́ view yín. Ẹ má jẹ́ kémi sọ̀rọ̀. Ẹ̀gbọ́n tẹ̀gbọ́n mi sọ lẹ́ẹ̀kan, wọ́n ní Kóìkì má dá wọn lóhùn bọ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ bá mi dá wọn lóhùn, nítorí pé in tó sọ yẹn, threat ló issue yẹn, warning, threat lọ issue. Ẹ já lọ sọ́dọ̀ màmá wa, àwọn màmá rere, àwọn màmá alálùbáríkà. Ẹ káàbọ̀ sórí ètò, màmá wa. Ah, ẹ ní sùúrù, mo ti sáré, mo ti mute volume yẹn ni. À ń gbọ́ yín nísìn, màmá wa, à ń gbọ́ yín mà. Ẹ má bínú, èmi mo mute ẹ̀.
Ẹ kú iṣẹ́ náà.
Iṣẹ́ nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun náà lọ́wọ́ fún wa ṣe.
Àmín.
Ẹ kú ẹ, mo kàn fẹ́ dá sí ètò yẹn kan náà tí mo fẹ́ sọ ni pé nípa ti eléyìí tá a ń sọ pé níṣẹ́ mi ti mo ti fill tèmi, ó dẹ̀ ti lọ, wọ́n dẹ̀ ti accept mi, ó ti wà okay. And mo wá rọ gbogbo àwọn ọmọ Yorùbá kí gbogbo akáṣe torí pé ẹ wo bàbá wọn tó ń pè ní Boko Haram àbí whatever tó jẹ́ orúkọ ẹ̀ tó lóun jẹ́ Buhari, bàbá Nàìjíríà. Ẹ wọ́n kan tó sọ ọ́ sàn, ó ní àwọn tó ń ṣe restructuring àtàwọn agitators wọn, ó ní wọ́n kàn ń ṣera wọn lórí, wọn kàn ń waste time wọn ni. So ilé fi hàn pé gbogbo ilé táwọn ń ṣe, àwọn tó sì sọ pé wọ́n ń tako àwọn ọmọ Yorùbá, àwọn gbogbo ọtọ́ ni wọ́n ń tako wá, tó ní wọn ní lọ sí ọ̀dọ̀ wa, àánú wọn ṣe mí o. Ó better ń sìn káwọn bá tó wáyé kí wọ́n mọ ìtumọ̀ nǹkan tí Buhari wọn sọ ń sìn, ó yẹ kí wọ́n tètè kó tó di pé ọkọ̀ kún. Gbogbo wọn, mo mọ̀ pé wọn máa jẹ́ tẹ̀ gbogbo wọn tó bá mọ̀ sí, ó yẹ kó tètè wọnú mọ́tò kó tó di pé ó kún. Ẹkú iṣẹ́, Ọlọ́run náà wà pẹ̀lú wa. Ilé ìta fẹ́ ṣe ní July 3rd, Ọlọ́run ọba á wà pẹ̀lú wa. Bí ìkọ́kọ́ oníṣẹ́ wa, ẹnikẹ́ni, gbogbo àwa obìnrin àti gbogbo everybody ní gbogbo àgbáláyé, gbogbo àwa diasporas, gbogbo wa pátá làwa náà lára ń gbàdúrà, gbogbo àwòsàn àwọ̀ à ń gbàdúrà. Ọlọ́run á lè jẹ́ ká gbà wá ṣe. Ẹni bá lóun fẹ́ gbógun tiwa lọ́jọ́ yìí, ó máa gbógun tiwa Bẹ̀tẹ̀ ó better fún wa ń sìn àwọn bàbá gbogbo wa pátápátá ká tètè ká fìlè gbọ́ kí gbogbo aká mọ̀ pé ọ̀nà tá à ń lọ yìí, ó máa já sí rere lágbára Ọlọ́run láìpẹ́ láìsọ̀rọ̀ tí a máa gbà kàtà ń fẹ́.
Agbára Ọlọ́run. Ẹ ṣé gan-an.
Jọ Bá ṣe wá máa sọ fáwọn ìyá wa nílé, torí àwọn wò báyìí bó ṣe lè ṣeé ṣe fún wọn. Ẹni tó bá lè láìtì wọn lé ẹjọ́, ẹ jẹ́ ká yẹn náà ní ọ̀kúnkúndùn bó ṣe lè ṣe tó lè ṣeé ṣe nílé, torí sì fún wa báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan sí mi dédé, mo ti lọ bẹ̀ tèmi náà ti ṣe tèmi tí wọ́n dẹ̀ ti accept. Tó ẹjọ́, Ọlọ́run á dúró tì mí. Ẹ bá mi kí àwọn ọmọ àti aya yín. Ọlọ́run á dúró tì mí láyọ̀.
Wọ́n ní máa kí Ẹ ṣé gan ni.
Gbogbo ọmọdé ṣe láṣẹ. Ọwọ́ kan ò ní ká yín lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Ó ti dà, ẹ máa bá ṣe ní.
Ẹ ṣé gan ni.
God bless you.
Ẹ bá mi dá sí n tí àwọn Gàmbàrí yẹn sọ lẹ́ẹ̀kan.
A tún ti gbé call míì láti London ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, ẹ káàsán, Mr. Koiki.
Mo ń gbọ́ yín, sà.
Ẹ dẹ̀kúṣẹ́ tẹ́ ẹ̀ ṣe, inú wa dùn sí gan.
Ká dúpẹ́ fún Elédùmarè.
Ṣé rí, ẹ fi àwọn Haúsá ìwọ̀n ilẹ̀, ariwo lásán náà pa. Àánú mi ṣe wọ́n gan, àtàwọn ọlọ́pàá tí gómìnà tí àwọn gọ́ọ̀mẹ̀ntì táwọn ológun wọn kó síta. Inú mi dẹ̀ ń dùn báyìí sí pé ó ti fẹ́ dé kókó tí a ti máa sún ní kókó sí, inú mi ń dùn sí. Because kí náà ń ṣe ariwo náà pa, wọ́n lè halẹ̀ mọ́ wa, wọ́n kàn ń halẹ̀ ni. Àwọn Haúsá wọn ń halẹ̀ ni. Wọ́n wò pé bóyá tá bá kó wa láyà jẹ, tá bá lu voice, pé bóyá a máa dákẹ́. Bẹ́ẹ̀ ó kù díẹ̀ báyìí, afẹ́fẹ́ yìí ti ń fẹ́. Ẹ sọ lọ́jọ́ sígbà tí kìíní bẹ̀rẹ̀, ẹni wọ́n ń fẹ́ náà síbọ̀, wọ́n ń fẹ́ náà síbọ̀. Nǹkan tó fi ṣẹlẹ̀, wọn à ní wò ó tán láyé. Wọ́ọ̀dù kan láti pìtàn pé ẹ́ so àwọn Yorùbá wọn burú tó lè. Ṣé wọ́n fẹ́ ọlọ́pàá, ṣé àní kán lọ béèrè padà. Àwọn náà mọ iye sójà tó dá dé ọgbó tá a máa gba àkànwọ́ wọn. Àwọn náà mọ tó ṣe pé yes, tíbi tá bá dúró síta máa sọ pé ó yá ẹ lè wọ mi láì nà wọ́n, láì kì í ṣe ìbọn. Ẹ kó rí pé ìbọn àwa ló yẹ pé ọ̀rọ̀ tí ẹ̀yin ẹ̀ sọ, àwa ló yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ó náà wọ́n ti ṣe rí, kí náà ṣe, kí náà kan sọ fún world. Ṣé wọ́n ti pa Yorùbá rí ni? Àbí ibo wọn kàn fi ibo lọ́jọ́ sí pé ẹnu wọn tí wọn kò lọ́jọ́ tí wọ́n ṣe rí wọn lò. Kò síjọ́ táwọn ń dálẹ̀ tán rí Yorùbá lò, wọn à lè rà wá lò, àwa la máa lò wọn.
Lágbára Ọlọ́run.
Wọ́n máa padà di ẹrú tí wọ́n fẹ́ di ẹni gbogbo wọn lórí wa tẹ́lẹ̀ ti gbàbọ̀dé. Àwọn náà wọ́n máa múra sílẹ̀, àwọn kó nǹkan máa wọ́ọ̀mù, àwọn wọ́ọ̀mù lọ́wọ́ ni.
Wọ́n wà lọ́wọ́.
So káwọn náà máa wọ́ọ̀mù sí ká máa pé yes. Àwọn gan máa rí pé agbára wọn ò lè ka mọ́.
Ó dà.
So kí gbogbo owó Nàìjíríà Odùduwà, mo kí gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo wọn pátápátá pé lágbára Ọlọ́run a máa délẹ̀ lérí. No going back.
No going back.
Kò sí tó fẹ́ délẹ̀ Kò sí pé tí bóyá àwa ní ìrìn àjò.
No going back. Ó dà.
A máa dé torótoró ni. Wọ́n máa mọ̀ pé yes, ọmọ ènìyàn wà, Ọlọ́run tún bẹ.
Ọlọ́run bẹ, ènìyàn ń bẹ, Ọlọ́run bẹ, òun lọ̀rọ̀ Yorùbá. Ẹ ṣé gan ni, bàbá wa. Ẹ jẹ́ àtún fún ẹlòmíín náà ní àyè. Mo sì kí gbogbo wa tí ẹ̀ ń gbọ́ wa níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Á, ẹ̀gbọ́n mi àtàtà lélẹ̀, ó tójọ́ mẹ́ta. Ọlọ́run ló ní kọ́ ráyè wọlé lénìí. Ẹ gbóhùn sókè, ẹ̀gbọ́n mi àtàtà, mò ń gbọ́hùn ní.
Before everything, happy Father's Day.
Ẹ ṣé gan ni, sà. Àmín.
Mi ní white, kò ní sunkún, kò lè ní mú àìsàn, tilétilé tọmọtọmọ.
Àmín. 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 Àmín.
Ọlọ́wọ́ dá àwọn ọmọ sí.
Àmín.
Now, coming back to, ó yẹ kí n lọ sí church lónìí, but tó mo kàn strong here. Coming back to nǹkan tí bọ́ọ̀lù olórí gbogbo yẹn sọ.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn málà yìí, àwa gbé ilẹ̀ Haúsá dáadáa. A dẹ̀ mọ bọ́ ṣe rí. Kí ni Gàmbàrí fẹ́ halẹ̀ mọ́? Bàbá náà sọ wípé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rojú ká. Tí ò bá kí ṣe bàbá lówó lọ́wọ́ tó ń fi wénú. Kí ni ìpàdé ọlọ́jà ta sí àwọn Gàmbàrí for that matter? Kí ló ní lọ́pọlọ? Gbogbo ọpọlọ wọn ní fìlà yẹn ló wà bá ti ṣe. Ó ti parí nìyẹn. Ìmọ̀ kan ó fẹ́ halẹ̀ mọ́ Yorùbá. Bí a ṣe dá tó, mi ò mọ̀ pé bẹ́ẹ̀ la ṣe dangerous. Ọ̀rọ̀ wọn ò ní sọ jèrè mọ́, wọ́n máa fún fọ́lẹ̀ all the time ní wọ́n bọ̀ mí. Rẹ̀ àwa máa sọ, àwa máa tó máa gbàdúrà fún yín.
Àmín.
Agbára Ọlọ́run. Ilẹ̀ yìí á ti gbà. Ìlú ògbó ti sún wa sẹ́ẹ̀, àbí kí là ń wá kiri tó lọ ẹ̀ lọ ṣiṣẹ́ iṣẹ́ tí ò yẹ ká ṣe lẹ́yìn abroad? For what? Àwọn ọmọ aládé lọ́wọ́ dúró tì ní wá ẹtì kò ní báyà.
Àmín. Àmín. Àmín.
Bí ẹnì kan bó ti kọ́ lágbára láyé tó máa lágbára lórí òkú ẹ̀.
Àmín.
Àsocially in Jesus' name.
Amen. Ẹ ṣé gan ni.
Àìjẹ́ Ọ̀ṣínbàjò lọ́rọ̀ Lagos State ló sọ pé wọ́n máa lọ tó béèrè the other time.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
I will tell you.
Ọ̀dà.
God bless
Ẹ ṣé gan ni. Mo kí àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n fi ọkàn bá mi lọ láti last year. Mo kí gbogbo ẹ̀yin professor wa tí ẹ pọ̀ lọ́tùn lósì ní different universities across the world. Àti ní caller míì, à ń gbọ́ yín, ẹni tó ń pè wá. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ káàbọ̀ mà. Ẹ bá mute background yẹn pátápátá ká lè gbọ́ yín. Ẹ káàsán ní bíbá yìí la máa sọ.
Nǹkan tí èmi fẹ́ sọ ni pé gbogbo ariwo tí ó pa yẹn, ọ̀rẹ́ tí ò lọ́gbọ́n ni. Wọ́n ti ṣe ní lóòótọ́. Wọ́n ti attack Yorùbá ní North Yorùbá. Ẹ tó bá dẹ̀ wà lókè bẹ́ẹ̀ yẹn tó bá fi ṣe ara ẹ̀ nǹkan tí ìdílé jọ ń jẹ́ wọ́n máa mú wà kan pẹ̀lú tòsí. Because what they are talking about is because that is what is lágbára ní not Yorùbá nation. So agbára tí wọ́n Táwọn ṣe nísàlẹ̀ bàbá ti dira wa dáadáa bá ṣe ń jì lọ yìí.
Okay. Àmín.
They will not be able to inter wọ́n tẹ̀lé bá wọn lè bá wọn bá rí agagbága ni, no way. Ọkọ tó máa ṣe lọ́ọ́ ti ń sọ yẹn, àwa táwa lókè lọ́hùn ká máa kó ètò ààbò lórílẹ̀ díẹ̀, ilé àṣẹ tún kọ́ sí táwọn padà. Business àṣẹ rí establish, àwọn ọmọ wa tó wà pẹ̀lú àṣẹ fún wọn. Bọ̀dọ̀ máa rò pé torí kọ́ táwọn ní bẹ́ẹ̀ yẹn làwọn ṣe máa support wọn lọ́hùn, is a lie. Ó ti bọ́ lọ́wọ́ wọn, àwa ló fi ń ṣe àtòkù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Either àwọn tó they are forced to who let anybody will help. So nǹkan tó ń sọ lẹ́yìn tí ọ̀pọ̀ tó lọ́ọ́ máa ṣe kò ṣe ìsàlẹ̀. Àwa táwa ń sàlẹ̀ ní ká gbára jù. Ẹgbẹ̀gbẹ́ àwọn gómìnà, àwọn ẹ má ṣe ṣe fẹ́ àfihàn wọn, it's not worth it. Tó bá dé, tó bá rí pa adé tán ta complete, wọn á bọ̀dọ̀ àwa wa. And that is the time bàbá sọ fún wọn bó ṣe di pé ọgbọ́n lójú agbára lọ.
Ọgbọ́n ló ju agbára lọ. Ó dà.
Àbá wọn jà.
Àbá wọn jà.
Everything that all that we can do, we can do, yes, you know that you anything. Going to the right source, doing the right job, taking the right movement.
Oh yes.
We are doing it the right way.
Yeah, intelligent. We're intelligent. Yeah, we're intelligent. But ìtókù a máa gbé sísàlẹ̀, àní fi gbogbo yẹn wọ̀n lókè so that torí pé a fi ọgbọ́n Yorùbá wọ̀n wọ́n, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi náà ti ṣe sọ nígbà tó kọ́kọ́ pè. Ẹ ṣé gan ni màmá wa, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtún fáwọn ẹlòmíràn láàyè kí a gbọ́ ti tọ̀dọ̀ tiwọn. Ẹ rí i pé mo fi àwòrán kan wọ̀n lẹ́ẹ̀kan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni sùúrù ẹni tó ń pè wá láti UK, kí n kàn sáré deliver message. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Tẹ́ bá rántí Yorùbá Rescue Fund tí a dá ní last year, owó yẹn ẹ wá kó papọ̀, owó yẹn ò sọnù. Ẹ tí bá gba call tán, màá wá play video yẹn. Bọ̀ bàbá wa Chief Sunday Igboho ní kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ diaspora tí ẹ dá sínú Yorùbá Rescue Fund GoFundMe ní last year. Owó yẹn wọ́n ti fi ra ọ̀kadà 10 tó deliver fún bàbá wa Chief Sunday Igboho. 10 tó kù náà ó fẹ́ẹ́ dọ́dọ̀ bàbá wa Ìbà Gani Adams ní ọ̀sẹ̀ tí a fi mú yìí. Lóògùn ọ̀fẹ́ o. Ẹ ló kọ́là, ẹ má bínú pé mo ti delay yín fún 40 seconds. Ẹ gbóhùn sókè. Ah, ó dà pé mo ti mute ẹ, ẹ má bínú. Ó yá, ẹ gbóhùn sókè, ẹ má bínú, ẹ wà mute tẹ́lẹ̀ for the last 40 seconds. Gbogbo tẹ bá sọ tẹ́lẹ̀ àgbọ̀ àṣẹ ń gbọ́ yín nísìnyí.
Ah, ẹ káàsán rẹ o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán o, ọgbà ẹ̀ tẹ́ bá gbọ́ mi, ẹ káàsán. Àbí yín o.
Ẹ máa bá lọ, à ń gbọ́ yín sà. Ẹ káàsán sà, à ń gbọ́ yín.
Àti UK kọ́ mo ti pè bọ́, àti Ireland mo ti pè.
Okay, that's fine. No problem, that's fine. Go ahead, that's fine.
Bí mo ti pè nìyẹn. Ah, ọ̀hún máa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, máa ẹ pé sọ̀rọ̀ ẹ ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ fún yàn. Pé sọ̀rọ̀ ẹ ó kàn sọ̀rọ̀ root bá nǹkan táwọn ti ṣe rí. Àwọn tún máa táwọn tá a bá fún wọn jà káwọn tún ṣe. Bọ́ ọmọ pé gbogbo nǹkan kan lágídí, ọmọ pé ibi tí Yorùbá gbọ́n sí, ibẹ̀ làwọn gọ́ sí. Nǹkan tí ò yé wọn, Yorùbá fi wọ̀n wọ̀n. Nǹkan tí ò yé wọn nìyẹn. But notwithstanding ṣá, anyway, Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á lè wà pẹ̀lú ẹ̀yin náà tẹ wà nílé. Agbára Ọlọ́run, ààbò Ọlọ́run á máa bò yín ní agbára Ọlọ́run. Because ojoojúmọ́ mo máa ń wo gbogbo program yín, everything tẹ̀sí máa ń tẹ̀sí ń sọ̀rọ̀, táwọn kan náà máa sọ játijàti, àwọn Yorùbá kan máa sọ játijàti lórí ìkíní. Àwọn Yorùbá tó ń sọ játijàti yẹn gan, àwọn ló yẹ kó wọn máa fi tí máa gbọ́ nǹkan tí arákùnrin ìjọ tó ń sọ tó ń sìn sìn, káwọn náà la etí wọn, kó máa fi tí wọn gbọ́ nǹkan tó yẹ arákùnrin yìí sọ ń sìn. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú everybody.
Àmín, àmín.
Adẹ́gbè wa.
Kò ní gbé ọ̀dàlẹ̀.
Lámì àṣẹ Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ jẹ́ ká kọ̀ sáré ṣàlàyé ẹ̀ tí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ ní sùúrù, alàgbà wa tí wọ́n ń pè, ẹ jẹ́ kí n kọ̀ sáré ṣàlàyé ẹ̀ tí mo fẹ́ ṣàlàyé ní. Ẹ rántí Yorùbá Rescue Fund tí a bẹ̀rẹ̀ ní last year? Fún gbogbo ẹ̀yin tẹ́ bá rántí, ẹlòmíì lè má rántí, because there's been so many things that has happened in the last one year, because this agitation has gone past one year and so many things has happened. But owó tí gbogbo wa dá nígbà yẹn, àwọn committee wọ́n come together nígbà tí wọ́n gbé tò kalẹ̀ pé n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, ó ti need a lot of emergency, and that was why They decided to buy 6, 10 motorcycle. Nínú 10 yẹn, wọ́n deliver fún bàbá wa Chief Sunday Igboho. Ẹ jẹ́ a gbọ́ látọ̀dọ̀ ọ̀dọ̀ ẹni tí ó gba náà. Ẹ jẹ́ kí n rewind ẹ̀ sẹ́yìn díẹ̀.
Yeah, my name is Ladipo Olawale, and I'm brother to Chief Sunday Igboho. I'm making this video on behalf of Chief Sunday Igboho to express our gratitude and appreciation to Yoruba Rescue Fund. The money they sent to us for the purchase of these motorbikes have been actually received, and the bikes have been purchased actually. And these are the bikes on ground. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, numbering 10 in totality. So we want to say thank you to them and God bless them. And by the grace of God, we shall all reach the promised land. Thank you.
Ẹ lẹ́ẹ̀kan sí i fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ nígbà yẹn, ẹ jẹ́ a gbọ́ ti Yorùbá ẹ̀, nítorí ẹlòmíà ní àwọn ògbóyìnbó yẹn ó pọ̀ jù díẹ̀.
Mo ń ṣe fídíò yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá Rescue Fund fún owó tó fún wa láti ra àwọn ọ̀kadà yìí fún ìtẹ̀síwájú iṣẹ́ ìjàgbara ti Odùduwà Nation. So Honourable Chief Sunday Igboho ní kàkí pé ẹ ṣe gan-an.
Ẹ ní sùúrù síbẹ̀, ẹni tó ń pè, ẹ ní sùúrù.
Ibi tí ẹ ti mú owó náà kò ní gbẹ́ńbẹ̀, and then pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo wa pátápátá àjọmọdélẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Ẹ ṣé gan ni o, ẹ ṣé, àdúgbò lọ́wọ́ yín.
Bàbá wa Chief Sunday Igboho, wọ́n ní kí n máa kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire lọ́tún lọ́sì. Owó yẹn, inú bíbà ni wọ́n ti yọ. Ẹ bá rántí Yorùbá Rescue Fund. Adẹ́ni tó ń pè wá lọ́wọ́lọ́wọ́, ẹ ló kọ́là, ẹ bá wa ṣe ní kíákíá ká gbọ́ tiyín náà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
À ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa nìyẹn.
Ọlọ́run bá mú adélẹ̀ ní lára àtàláfíà.
Àmín.
Ẹ ṣe láwùsá tó sọ̀rọ̀ yẹn kò ní kú rí. Bàtọ́ mọ̀ pọ̀ ní resources tó lè fi sustain ara àwọn. Kí ló wá ń disturb bọ̀ wá sí? Wọ́n wá tí wọ́n tọ́jú títí wọn. Wọ́n jẹ́ kó ní káàkó máa lọ́nà. Káwọn dẹ̀ di Nàìjíríà mú gẹ́gẹ́ bó ṣe sọ. Kò sí wàhálà bẹ́ẹ̀ náà. Àní kéènà àwọn tó ń gbẹ̀bọ̀dé fún wa náà wọ́n ti gbọ́rọ̀ sí. Ní àwọn governors àtàwọn leaders wa tó ti gbọ́dọ̀ tó ohun tó fílẹ̀ ṣe.
Ohun yẹn ní agbára díẹ̀.
Ẹ̀hẹ́n, tó àwọn táwọn náà bá gbọ́ sí, wọ́n tètè mọ nǹkan tó máa ṣe. Bọ̀ Ọlọ́run á fún wa sí lágbára Ọlọ́run.
Àmín.
Má wo ìtàgé lóbìnrin pé.
Kẹlòmí lè pè. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé láti church or ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń lọ sí evening service. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Ẹ já tún lọ sọ́dọ̀ màmá wa. Ẹ gbóhùn sókè, ẹ bá wa dá sétò náà. Ẹ bá wa mute background, ẹ bá wa mute ti background. Ẹ ti wọlé, ẹ bá mi mute background.
Ẹ káàsán gbogbo ilé.
Wọ́n ń gbọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ tí bàtà kọ́kọ́ ṣò tí man tó sọ̀rọ̀, Haúsá tó sọ̀rọ̀ yẹn. Àná nígbà tí mo gbọ́, mo send ẹ̀ sí Ìlànà Ọmọ Oòduà. Mo ṣáà send ẹ̀ káàkiri sínú group tí mo wà. Ẹnìkan dáhùn bẹ́ẹ̀ pé there is nonsense talk, and I believe it's nonsense talk indeed. Nígbà tí wọ́n mọ̀ wípé àwọn ní all these things. Lóòótọ́, Zamfara ní gold.
In comprehensive terms.
Find that gold on their own name. They don't put it in one post how Nigeria do it, how all over Nigeria do it. They do it on their own. These people, they like to pull somebody down, take something from you by force and take it, especially the Fulani. That is how they are taking somebody's land, taking somebody's property. Look at what they do to them in Kaduna, South Kaduna. Because of their land, they kill them. They're ready to go 100 miles to take your property. We should not allow it to happen, especially on our own land. Whatever they may think, we are not Hausa. They have already suppressed Hausa. They can't suppress Yoruba. They should sit down now and do the needful. Divide that country and let everybody go his own way. This is what we want. We don't want to be all that pity, pity talk is talking. We are not in that mood again. Whatever they're ready to do, we are ready for them. Let it go. We follow. We see what Yoruba can do. Thank you. God bless.
Ẹ ṣé gan ni, màmá lálùbáríkà tí wọ́n bá wa sọ̀rọ̀ tán nísìnyí. Ẹ jẹ́ ká tún padà wá sí bíbáyìí ká gbọ́ ohun tí ọmọ yìí ń sọ ní bíbáyìí. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí i.
Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Ẹ gbàgbọ́.
Ó ń orí mi kàn yín, inú mi ń bọ́ èyí. Àmọ́ ó da ohun tó sọ yẹn náà, ó fi ń set dáadáa náà, sí set kò díẹ̀ díẹ̀ náà nìyẹn. So ohun tí ò tí ready náà kó máa lọ ready sí. Ó sọ pé ẹ̀yin lẹ́ni kí ní ẹgbẹ́ gbogbo káàkiri máa lọ́ndẹ̀ àfikọ́ lọ sí Nàìjíríà, àwọn ọmọ kọ́kọ́ wà lè máa lọ́dọ̀ wa. Àmọ́ ó fi ń da náà ní ohun tó ṣe tẹ́lẹ̀ yẹn tó tún máa gbé bọ̀, wọ́n á bá wa lé.
Bàbá wa ń lé ọ̀dà. Mo like ẹni tó pè tán yẹn. Ẹ jẹ́ àtún gbé call díẹ̀ sí i. A sì ní fídíò bíi méjì mẹ́ta ta tó gbé lẹ́ẹ̀kan. Sorúkọ tèmi ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ ti ń darapọ̀ mọ́ wa àtàwọn tó ṣẹ̀ join wa. Ẹ gbóhùn sókè láti UK ní nọ́mbà tí ń bọ̀.
Ẹ máa káàsán tá a.
Ẹ káàbọ̀ sókè, ẹ káàbọ̀ màmá wa. Yes ma.
Ẹ jọ, lórí question, lórí fídíò tó play.
Bẹ́ẹ̀ ni mà.
Lórí fídíò tẹ play. Gbogbo èèyàn sọ̀rọ̀ sí tó yẹ kán sọ̀rọ̀. Ọkùnrin yìí sọ pé àwọn ti ṣe é rí, àwọn tún máa ṣe.
Ìbéèrè tí mò ń béèrè gangan náà nìyẹn: kí ló ṣe rí, kí ló tún fi tún ṣe?
Kí ló ṣe rí, kí ló tún fẹ́ ṣe? Ṣé wàá rí pé bí tí àwọn olórí àwọn ará Nàìjíríà, torí lè ṣe Nàìjíríà, olórí wọn, wọn ò rórí. Èèyàn ń threaten wọn, wọ́n sọ pé wọ́n pa àti Fúlàní tó pa o, àti Haúsá tó pa o. Kí àwọn ọmọ Nàìjíríà tí Haúsá wọ ìgàngán àbí tí wọ́n ń tún pé ẹ máa pé táwa Yorùbá yẹn kò relevant ní ẹjọ́ torí tí wọn ò relevant tàbí wọn kì í ṣe èèyàn. Ìyẹn lè fẹ́ káwọn èèyàn ọ̀jọ̀gbọ́n kọjá sí. Kọ́ jọ torí Ọlọ́run, ká má máa fi ọ̀rọ̀ sọ̀rọ̀ bí ẹni pé kinní kan. Let us speak bí ọmọ Odùduwà gidi. Because ẹ wò ó, sọ ó fún àwọn olórí wọn, àwọn Sanwó-Olú ṣèyí ẹ ojú yọ bọ́ gbogbo wọn báyìí, Ọlọ́run fún wọn 30 days kó fi compensate àwọn tó pa.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n tó fi Yorùbá.
Nobody can address us as parasites.
Wọ́n tó fi Yorùbá tó tún wọ́n tún pa wọ́n, tó tún rape wọn, tó tún show wa. Àwọn tó gé lọ́wọ́ ńkọ́? Are we not human being? Because I can't stand this thing anymore. Bí lẹ́sùn mọ́, what's going on? Why can't we do something now? Ẹ jọ now. Ó padà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ á bá ṣe àkú bá ṣe àkú. Let us do something.
Kábíyèsí Kábíyèsí ẹ̀.
Wọ́n ní ìta 700 and kìíní kò kí ló ra Nàìjíríà. Ó ní ẹ Dangote. Ó ní Dangote àti whatever. Jẹ́ gbogbo wa sọ̀rọ̀ sókè ìjọ. Ìlú yìí, a ní red passport. We are second citizen.
Kábíyèsí ẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ ká lórí. Mo ní mo lè nígbà mo lè ta wa tọ́ra wa ni. Ẹ bá ti clock 58 to 60,
Kábíyèsí ẹ̀. Kábíyèsí ẹ̀. Kábíyèsí ẹ̀.
Nàìjíríà, you will think orí brain yẹn wà fresh. Tábà ti wọ 60, wọ́n ti ní dementia. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká rò ó. Ẹ jọ, wọn bá ti fẹ́ sọ nìyẹn láti fún un.
Ah, Ọ̀rọ̀ ńlá ni màmá wa sọ tán. Màmá wa ní ẹ yẹ tún gbọ́ fídíò yẹn díẹ̀ sí i. Ẹ má tí pè ẹ, ó dà pé kò tí ì wọnú egungun wa dáadáa. Ẹ jẹ́ ká kàn tún gbọ́ díẹ̀ sí i. Mo mọ̀ pé alàgbà kan wà lórí line, but ẹ bí kí n gbé ti alàgbà yẹn ná, kí n gbọ́ ohun tó fẹ́ sọ, kó má dàbí pé mò ń wà partial nígbà tí mo rí call yẹn. Lẹ́yìn alàgbà yẹn, a máa ní láti gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ ló caller wa láti Amẹ́ríkà lẹ ti ń pè, ẹ bá mi dá sétò náà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ní location 9 tẹ́ ń bá wa bá ètò yẹn lọ. Ó wà expensive. Láìpẹ́ láì jìnnà, Yorùbá dá dúró láṣẹ Èdùmàrè. Ẹ gbóhùn sókè, bàbá wa o.
Mo kàn fẹ́ kí n fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Àdúpẹ́ fọlọ́run, sir.
Welcome back.
Thank you very much.
Keep up the good work. Keep up the good work.
Thank you, sir. Thank you, sir.
Our lálẹ́ that they are with you.
Amen.
Lágbára Ọlọ́run.
Amen.
We get the promised land.
Amen.
That's all I want to say.
Ah, ọ̀rọ̀ ńlá ni bàbá wa sọ. Ẹ nígbà tí bàbá ti wá sọ̀rọ̀ tán yẹn, ẹ jẹ́ nǹkan yọ audio yẹn kákọ̀ tún gbọ́ ni o, kákọ̀ tún gbọ́ ni o, ẹ má bínú, kákọ̀ tún gbọ́ díẹ̀ ni o.
Also be given the same amount of money that is given to NNPC because our money was the money that was used to develop the oil. That's number one. Number two, those that got education, early education from the south, south, southwest, and southeast, got those education from the northern economy, from our own money, from the northern sweat. And by the grace of God today, the northern Nigeria also, even if you are boasting of oil, has been discovered in Bodejo village within Gombe, Bauchi and Taraba along the Chad Basin. And that was why those people are instigating the Boko Haram, so that there will be no peace in that area for us to be able to harness the oil and others that were discovered within that area. We have a deposit of gold in Birnin Gwari that is more than the deposit of gold in South Africa.
Ẹ jẹ́ tún pa audio yẹn torí pé a tún níyàn tó ń pè. Ẹ má bínú, bàbá wa Jamiu tẹ́ ń pè látẹ̀ nǹkan. Ẹ ló caller wa tó wà lórí air, +33. Ìlú wo lẹ ti ń pè wá o? Nǹkan fi láì díà ní o. Ah, France, ok. Ìlú wo wá ní 39? Mo máa mix ẹ̀ up. Ok, mo ń gbọ́ yín mà.
Nǹkan tí mi fẹ́ sọ, nǹkan kékeré mo fẹ́ sọ, mo lè fẹ́ pè é sákèsì.
Ok.
Ẹ jẹ́ man tó ń sọ̀rọ̀, Haúsá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ń declare war indirectly.
Ah, màmá wa ṣe ń tó sọ nìyẹn. Kábíyèsí Ọlọ́run, mo rò pé mi nìkan ni mo mọ̀ ọ́. Ó ti declare war.
Ó ń declare war indirectly. So gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tó bá wà ní north, they should just leave and come down.
Ọ̀dà.
Come and buy property wọn, àwọn family wọn kọ́ lè fún wọn, kọ́ lè praise wọn tó bá ti dé, because this thing will start very very soon. In fact, ó ti wà lẹ́yìn ìpàkọ́ wa o.
Kábíyèsí ẹ.
Ìlú òyìnbó làwọn wà wà àtúntò torí àwọn tá a fi sílẹ̀ nílé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ ká máa fi tẹ̀ mọ́ àwọn ẹbí wa létí tó wà ní òkè ọjà náà.
Faramọ́ Yorùbá Nation o.
Kábíyèsí ẹ.
Kó tó di pé, because táwọn pípọ̀ ibà máa ṣe ọṣẹ́, wọ́n máa kọ́kọ́ block wọn. Wọ́n á lè ráyè ṣe nǹkan tó máa ṣe fún ara ń ta wọn, wọ́n ń bínú o.
Ara ń ta wọ́n, wọ́n ń bínú.
Ẹni tí bàbá yẹn sọ, bàbá yẹn ló ń wá excuse láti claim resources wa ní south. Ó dẹ̀ tún sọ fún wa pé tó bá jẹ́ nǹkan tá a fẹ́ ṣe náà ni àwọn náà ti lè kó níbì kan. So ara ń ta wọ́n.
Already láti tá tán.
Wọ́n ti mọ̀ pé ká fẹ́ lọ, àwọn máa fi ilẹ̀ ẹjọ́. That's just what I have to contribute.
Ee, ọ̀rọ̀ rèé o. Ẹ àwọn ọmọ wa tó wà ní ẹní sùúrù, ẹ̀yin tẹ́ sì fẹ́ pè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa jókòó. Ìjókòó yẹn ò easy láti máa gbọ́ ètò. Ẹ bá gbọ́ ti Koiki Media, ẹ tún lọ sí platform míì just to get information and to know what is happening. But ẹ jẹ́ ká gbọ́ n tí wọ́n bá wa sọ ní Ìkẹ́nnẹ́ lánàá láàrin àwọn ọmọ tí wọ́n interview. Ẹ jẹ́ àkọ́gbọ́n tí alàgbà yẹn sọ.
Ní Ìkẹ́nnẹ́ Local Government for Ìkẹ́nnẹ́ mega rally. Mo ní àwọn bàbá wa ń bí. Ẹ káàsán, bàbá mi. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín, sà?
Orúkọ mi ni Fẹ́mi.
Mr. Fẹ́mi, ǹjẹ́ ẹ fẹ́ ṣe faramọ́ Yorùbá Nation?
Mo faramọ́ Yorùbá Nation o.
Ẹ kí ni àwọn àǹfààní tó wà nínú pé ká gba ilẹ̀ Odùduwà wa yìí?
Àǹfààní tó wà nínú ẹ̀ pọ̀ rẹpẹtẹ. Àkọ́kọ́ ni pé ìlera tíjọba yìí fún wa pọ̀. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kó bọ́ sílẹ̀ Yorùbá, àwọn Haúsá ti kó lọ tán. Gbogbo ohun tó yẹ kí Yorùbá pa máa pàṣẹ nínú ẹ̀ pàwọn lé gbogbo ilẹ̀ wa tán, wọ́n ti gbà tán mọ́ wa lọ́wọ́. Èyí tó yẹ pé gàrí ò ṣeé rà, ráìsì ò ṣeé rà, iṣu ò ṣeé jẹ, gbogbo oúnjẹ tó jẹ́ pé àwọn tí ẹ̀ fẹnu sí láti máa jẹ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ sì ti wá di góòlù. Ó ti di pé ká máa fi kọ́ọ̀pù kékeré agolo máa yọ gàrí fọ́mọ pé o yóò yó, kò sí pé mi ò yó, ṣé o ti jẹun dẹni, kò sí pé ṣé o ti yó. So nítorí eléyìí, èmi faramọ́ kí Yorùbá dúró lọ́tọ̀ tiẹ̀.
Ẹ àwọn ẹ kí ni àmọ̀ràn tẹ́ ní fún àwọn tó ń wò wá nílé lóko lọ́nà àtìlẹ́yìn?
Àmọ̀ràn tèmi ní pé kọ́ má jẹ́ ká gbà bọ̀dé, kọ́ má gbà bọ̀dé, ká jà fún ẹ̀tọ́ wa, nítorí tá a bá jà fẹ́tọ́ wa, òun ló lè pé wa. Lóòótọ́ lè nira láti bẹ̀rẹ̀, àmọ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àmọ́ fún gbogbo ní ṣíṣe. Tó ká má ká jà fẹ́tọ́ wa. Ọmọ Yorùbá ní ọmọ Oòduà ní wa. Ká má jẹ́ káwa Musa, ká má jẹ́ kó kó wa lẹ́rú, tó náà ti kó wa lẹ́rú tán. Nípa èyí, òun la lè bọ́ lọ́wọ́ wọn o.
Ẹ ṣé gan-an, bọ̀dá mi. Yorùbá Nation, no going back. Ẹ ṣé. Koiki Media, bringing the world closer to your doorstep. This is just a mini update of what's going on here. Wọ́n ti bẹ̀rẹ̀ náà.
A tún máa bá ètò yẹn lọ. Ẹgbẹ́ ní ìpele. I think there's a caller coming from South Africa, if I'm right. Ó dà fún àwọn ló ń lo 227. Hello, caller.
Hello, kí ni mo ti pè ní kí mo ti pè?
Ibo lẹ ti ń pè yìí? Niger. Okay, ó dà pa South Africa is 27. Mo ń gbọ́ yín.
Yes, 27, yeah. Tẹ́rí àwọn people yìí, ó ń ṣẹjọ́ wọn. Àwọn bàbá tó ti kọ́ ọ̀sẹ̀ nígbà yẹn tí wọ́n fi train, wọ́n fi já wọn sí Ìbàdàn, wọ́n fi train tí wọ́n já wọn sí Agége, tí wọ́n já wọn sí Òyìnbó.
Jẹ́ pé tó bá gbà yẹn, ọmọ máa ní pé àlùmájèrè ni wọ́n, wọn lówó kó máa ṣàánú wọn, tó ń dorú káàkiri. Lẹ́yìn yẹn lọ ti tó ti kó wáyẹn láti dá wọn padà sílùú wọn. Ìjọ tó ń sọ pé àwọn ní gold níbì kan, àwọn ní kinní kan níbì kan, kò ní láti sọ̀rọ̀. Ìyà tó ń jẹ wọ́n, wọn ò tí ì mọ ibi tó fẹ́ gorí tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ mọ bá àlọ́ ṣe. Ìlú tí mo wà yẹn náà, tẹ bá débẹ̀, tẹ bá rí wọn yàrá àrọ̀bà gbogbo ọmọ ẹlọgbẹ èṣìṣì bá kágo ṣúgà ni bá àlọ́ ṣe. Tó wọ́n ní kólẹ̀ gan, tó wọ́n fẹ́ kí àwọn Yorùbá kó lọ, wọ́n fẹ́ kó láti gbogbo lọ́tọ̀ pé táwọn bá tí ọba ti lè yà láti kó lọ́dọ̀ wọn títí wọ́n ti gan, ìyà máa jẹ wọ́n, wọ́n ṣẹ̀ máa bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ máa face difficulty kan nílùú wọn because àwọn ọmọ wọn, wọn ò rán wọn lọ sí school. Ẹ náà máa worú Buhari tó nù Buhari yẹn, jẹ́ pé kò lè common tó address nation, kò lè address nation well. Ṣé ó ti ìjàmbá ní pé ó ń wọ́ọ̀rì ẹ̀ ni? Ṣé ẹgẹ́ pọ́ọ̀tì mi sí? So àwọn pípò yí orí wọn pé rárá tọ̀. Wọ́n ti ya wèrè gan ni.
Orí wọn pé bọ̀ wọ́n ti di gbogbo nǹkan mú. Ó dà bẹ́ẹ̀.
Ṣé àwọn tó ń tọrọ owó tí Buhari gan, bàbá wa tọrọ owó ní ilẹ̀ Yorùbá ni. Ìgbà bàbá wa di president lẹ́nu wọn àwọn ló wá ní gbogbo ẹgbẹ́ fún ní ìlú ní ilẹ̀ Yorùbá. Bá lọ sí port, àwọn obìnrin wà bẹ́ẹ̀. Bá lọ sí tó sọ̀rọ̀ kan nípa abattoir, àwọn obìnrin ló wà níbẹ̀. Ẹ bá lọ sí Àpápá, àwọn obìnrin wà níbẹ̀. Àwọn beggar tó ń tọrọ owó láyé ìgbà yẹn tó sì dé amáríwọ̀n náà. Ẹ àwọn ló wá sí meeting tó ẹgbẹ́ tó lọ́wọ́ ìgbà tó bá lè ṣe ni pé gbogbo nǹkan tó máa kàn bẹ́ gbogbo àwa ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká fi ìfẹ́, that is love, ká fi ṣe kiri tó dàka lè borí.
Ká fìfẹ́ a lè borí. Ó dà, torí àsìkò ni, ẹ má bínú, ẹ wù mí kí ẹ túbọ̀ sọ̀rọ̀ sí i. Ẹ a dúpẹ́ lẹ́ẹ̀kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò náà. Àní pé máa mú ètò yẹn wálé, ká tó mú wálé, àwọn nǹkan míì tá a tún máa bá yín sọ àsọ ká tó parí ètò. Ẹ bá ṣe ní kíákíá o, ẹ tó ti wà lórí orí ìlà.
Hello, brother mi. Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Lálàáfíà, ẹ fi iṣẹ́. Yeah, nǹkan tí mo kàn fẹ́ contribute sórí Malam tó pè ní ara ló ń ta wọn, number one. Secondly, we need to verify, ṣé Haúsá lòun ni àbí Fúlàní?
Méjèèjì méjèèjì náà ló ń claim ẹ̀rí pé ó ní.
Ó yẹ kó dá, ó yẹ kó sọ nǹkan tó ń jẹ ní. Haúsá kan ti lajú nínú ọ̀rọ̀ yìí. Haúsá kan ti lajú nínú ọ̀rọ̀ yìí. So nísìnyí tọ́rọ̀ yìí bá ti yanjú, Haúsá tí wọn máa lọ máa kópa lọ. Haúsá kan ti wọ́n ti àwọn kan ti lajú pé wọ́n ti kó àwọn lẹ́rú ọ̀rẹ́. So gbogbo èyí tó ń sọ ń sìn pé kìíní yẹn bíbí lè pẹ́ tán ti bẹ́ lórí tó kàn ń jà. So ẹ má jẹ́ ká
Ká mọ́rọ̀ síbẹ̀.
Nǹkan kọ́kọ́ tí mo fẹ́ fi àkíyèsí wá sí òun ni àwọn ló dọ́gun lẹ̀, ogun tó ń sọ yẹn, ogun ló ń sọ.
Ogun ló ń sọ indirectly.
Sọ ń gbà yẹn, wọ́n jẹ́ kó wọ́n paint Odùduwà sí ẹni tó ní trouble maker. Ní iṣẹ́ tá a ṣe gbọ́n tá a ṣe research láti pé àwọn olódògùn sílẹ̀. The same strategy tó fẹ́ lò lélẹ́yìí.
Same strategy.
Mo fẹ́ kí àwa yẹ àwa Yorùbá bá ṣe ń ra ń bá lọ yìí, kò ní lásòkun lọ báwọn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Because nǹkan tí wọ́n ṣe nísìn ni pé wọ́n fẹ́ destroy land wa lọ ni pé òkè o.
Ìyẹn ló ṣe ń finá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ̀hẹ́, ìyẹn ni ká defend ara wa ká má gbà fún wọn. Ogun tèmi kàn rí kó wà mí, because máa ń contact mi dáadáa kí n lè sọ bọ́lọ̀ ń ṣe gbé iṣẹ́ yìí. Ogun tí mo kàn rí kó wà mí ni force la àwọn àwa irú àwọn politicians yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn la máa deal fọkàn.
Àwọn la máa deal pẹ̀lú. Ó dà.
Àwọn la máa deal.
Torí àsìkò ni, ẹ má bínú, ká tún lè gbé kọ́ọ̀bì méjì mẹ́ta sí i kí n tó máa mú ètò yẹn wá sílẹ̀. Hello, caller. Ẹ káàbọ̀ sórí ètò. Ètò nìyẹn.
Àkíyèsí kan tó fẹ́ pè yín sí.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́. Èèyàn kan wà tó wà ní Nàìjíríà, mo fẹ́ dárúkọ ọdún tó wà.
Ẹ má dárúkọ.
Ẹni yẹn jagunjagun ni, alágbára nínú wọn. Tí gbogbo ẹ̀ bá dojú rú tán àbí tí nǹkan ogun bá ti bẹ̀rẹ̀ tán, làwọn ènìyàn máa ṣẹ́kì láti come out. A lot of people wà underground tó ń ṣiṣẹ́ lọ. Wọ́n á pè lọ́jọ́ kan, wọ́n á sọ fún pé lágbájá, ṣùgbọ́n ẹ̀yin wà lé, kí ló dé tẹ̀ darapọ̀ tẹ́ ẹ̀ ṣe gbá tẹ́ ẹ̀ sà pẹ̀lú àwọn èèyàn tó ń rìn kiri, tó ń ṣe rally, tó ń ṣe káàkiri yìí, àwọn rẹ̀kẹ́ sójú kan? Ó wá ní ìkọ̀kan wà tí àkíyèsí kan tó fẹ́ pè ní sí wípé gbogbo wọn ń pariwo Oòduà nation, Oòduà nation. Ó ní pé gbogbo ọmọ
Ọmọ Oòduà. Bó lè sọ̀rọ̀ yẹn fún pé tó tá a bá ń fẹ́ unity láàrin ara wa, ká máa dárúkọ Yorùbá nation. Ó claim ẹ̀ fún mi, ẹni ẹ mọ̀ tàn gan, ó sọ àwọn nǹkan tí mi ò gbọ́ rí. Ẹ̀rù dẹ̀ bà mí. Ó ti yẹ yín sè. Ó ní ẹjẹ́ á máa pa ẹnu pọ̀, gbogbo á máa sọ pé Yorùbá ni ká máa sọ. Káwọn ó ní for example, ṣe òun sọ ọmọ Oòduà, ó sọ̀tàn ara ẹ̀, ó sọ̀tàn family ẹ̀, ó sọ àwọn.
Ẹ̀bọ̀ ó tẹ́ wọn lọ bọ̀ torí yẹn nísìnyí, so ká sì jókòó sínú Nàìjíríà torí ọ̀rọ̀ ìtàn àti. Ah, ok.
Láti lè create unity láàrin gbogbo wa ní nǹkan tí mò ń sọ.
Ọjà Ok, ó ti yé mi, ó yé.
Àwọn ẹgbẹ́ Èkó, majority of them claim báwọn ti sọ ọmọ Odùduwà. Some of them Èkó láti lè fi create unity.
Ọ̀dà Ọlọ́run túbọ̀ bá create unity yẹn. Torí àsìkò ni, ẹ má bínú bàbá wa, torí àsìkò ni, ẹ já lọ sí ọ̀dọ̀ ẹni tó ń pè. Hello caller. Ah, mo ti mute ẹni sùúrù. Ó yá.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
Àmín, àmín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n, lágbára Olúwa, àdélẹ̀ lérí.
Àmín.
Ṣe rí ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ wò ọ̀rọ̀ ẹ̀, ẹ kàn dá sí gọ́tà. Aláìmọ̀kan ni. Àwọn tí ò bá ní sense, tí ò ní àròjinlẹ̀ ló máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn. Àwọn tí ò dẹ̀ ní intelligent ló máa ń sọ, wọn ò ní knowledge. So gbogbo nǹkan tó sọ yẹn, ẹ jẹ́ ká dànù. Ṣé wá rí, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdójútì. Gbogbo àwọn tó ń gbọ́ wa tó wà ní north, àwọn náà ti fi ti gbọ́ nǹkan tó ń sọ. It's a threat. So ó wá ó kù sí wa lọ́wọ́, àwọn tó wà lọ́hùn tó yẹ yín. Lẹ́yìn gbogbo nǹkan tá a bá máa ṣe, ẹ̀yin àgbàlagbà lẹ́ máa ń sọ pé àlá tájá bá lá, inú ajá ló ń gbé. Gbogbo nǹkan táwa máa ṣe, ó wà nínú wa tó yẹ yín. But Ọlọ́run á wá fi títóbi á fi hàn wọ́n.
Àmín.
Bóyá igun ló lóko ni, tàkúté ni, wọ́n á rí iṣẹ́ Olúwa.
I love that.
Èmi wá fẹ́ fi àsìkò yìí fi rọ gbogbo àwọn èèyàn wa, àwa Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀. This is the time láti sowọ́pọ̀, ká back yín up, ká back àwọn ọmọ wa up pẹ̀lú àdúrà, pẹ̀lú nǹkan tọ́lọ́run fún wa, ká máa fi tì yín lẹ́yìn tí tẹ máa fi rí ilẹ̀ yẹn gbà. Lágbàá gbogbo aládé máa gbà á dẹ̀ nílẹ̀ lérí. God bless you. I'll talk to you later.
All right.
Ó dàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń darapọ̀ mọ́ wa pé ẹ à ní pẹ́ gbé ètò yẹn wá sílẹ̀, so a lè má lè gba ìpè kankan mọ́, a lè má lè gba ìpè kankan mọ́. Tá a bá ní ká máa gba ìpè, à ní kúrò lórí ìjókòó, and I have other engagement as well. I will give preference to three more. After that three, I will have no other option than to turn off the phone. This is the first one out of the three. Hello, caller. Ẹ bá ṣe ní kíákíá.
Yes, wọ́n ní kí n fún Fúlàní ní advice kan. So ní àìpẹ́ yìí, wọ́n ní pé àwọn allow Biafra kó lọ. But ìpè tán bá gbà, only tán bá gbà láti surrender natural resources tó wà ní Igbo land. Ìyẹn túmọ̀ sí pé they are fighting over resources. So all this war, all these problems don't create is because of the resources in the south. So instead of them to be fighting over resources, mo ní kí n fún wọn ní advice. Ní north, wọ́n ní two important resources tí ò sí ní south: abundant sunshine and very strong wind. Ẹ jẹ́ ká lo méjèèjì ká fi create energy, ká máa tà fún south, ká lè máa tà fún neighboring countries. So for example, one wind turbine, one just a single wind turbine, ó lè create 10 megawatts of electricity. Kí ló dé táwọn establish yẹn? Ṣọ́rọ̀ mi yẹn? And then solar energy are abundant. Láti Europe wọ́n máa wá sí Africa láti create solar energy. Ṣe mọ̀ pé ní winter long, snow àti nǹkan kan báyẹn kò jẹ́ ká là àjẹ́ ká lè ṣe solar. Wọ́n ṣe sí Africa, wọ́n wá ṣe AC every hour, wọ́n á fà sí lọ sí all the way to Europe. So tí Europe bá lè rí resources ta ní ní Africa, kí ló dé táwa ò lo resources táwa náà ní Africa? So nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Bóyá wọ́n ń gbọ́ wind turbine and solar.
Wọ́n ń gbọ́.
Wọ́n ní ẹ ṣe.
That's the one out of the first caller. Àtúgba ẹyọ kan sí lẹ́yìn eléyìí, a gba ẹyọ kan sí again, méjì rather, and then a lè máa wá sọ pé a fẹ́ gbé ètò yìí wá sílẹ̀.
We have the next caller. Hello, caller. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Ẹ ṣé o, ẹ ṣé tẹ gbé ìpè mí o, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ mà.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o, á sì ṣe o.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ káàbọ̀.
Àwa ni.
Ẹ jọ, nǹkan tí ọ̀gbẹ́ni wa sọ yẹn, ọ̀rọ̀ gidi ló sọ, àkíyèsí ni o.
Ọ̀rọ̀ gidi.
Yẹn ìkíní. Èkejì, gbogbo àwọn gómìnà wa tá à ń bá sọ̀rọ̀. Àwọn ló ń pè ní ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká call attention wọn tí wọ́n ní kó wá sanwó fún wọn. Nígbà tí wọn ready láti béèrè fún owó lọ́wọ́ tí wọ́n fún gbogbo nǹkan tí wọ́n bàjẹ́ lọ́dọ̀ wa. Àwọn dẹ̀ ń pè wọ́n, wọ́n pè àwọn gómìnà tiwa wípé kán máa bọ̀, wípé kán máa bọ̀, àwọn fẹ́ gbà á lọ́wọ́ wọn. Tí orí tí wọn ò bá pé, ẹ jẹ́ kán dákẹ́, kán má sọ̀rọ̀. Àwa gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí ibi táwa ń lọ, àwa ò ṣetán láti fún o mi fẹ́ lo ọ̀rọ̀ tó máa ń gbé pé ìwálẹ̀.
Oye. Oye.
A ṣetán láti fún wọn ní audience. Torí nǹkan tó ń sọ kò mú ọpọlọ wá. Ó sọ pé àwọn ní òwú, òwú dákẹ́, òwú náà la fi máa kọ́ ilẹ̀ Yorùbá, òwú la fi ṣe rail láti Èkó lọ sí Nìjẹ́ àbíbo náà ṣe lọ. Ṣé owó cotton yẹn náà fi ṣe? Toró dùn lẹ́nu ẹ̀ láti sọ pé gbogbo resources àwọn náà fi ṣe oil. What a talk. Torí kò kọ́ sílẹ̀ pé kí ni gbogbo eléyìí. Ẹ jọ, ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ ká sọ sẹ́gbẹ̀ẹ́.
Ó dà.
Ọ̀rọ̀ wọn ò mọ́ ọpọlọ wá.
Ó dà.
Ẹ jẹ́ ká kọjú síbi táwa ń lọ.
Ibi táwa ń lọ.
Ibi tá à ń lọ ní agbára Ọlọ́run, Ọlọ́run máa mú wa débẹ̀ láìpẹ́ láìpẹ́.
Láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni, màmá wa tí mo dá ohùn wọn mọ̀. Ẹni tá a bá wá gbé pè yìí, eléyìí ló máa jẹ́ the last one for today. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ń pè nísìn. Ah, okay, I think ẹni tó bá wọ ẹ̀bà tó bá wọlé náà ni. Hello, caller. Ẹ̀yin ni last caller wa, ẹ bá wa ṣe ní kíákíá mà.
Ẹ kú iṣẹ́ o.
Àwa ni ẹ, màmá wa.
Ẹ lẹ̀.
Yes, ma.
Nǹkan tí mo kàn fẹ́ sọ, ṣe rí ọkùnrin Haúsá tó sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Orí ẹ̀ ò pé ná. Kò yẹ ká ka ọ̀rọ̀ ẹ̀ sí.
Àgbọ́yé.
Nítorí gbogbo àwọn èèyàn ẹ̀ náà tó ń kọ, wọ́n mọ̀ pé rán ló ń pa. Dé eléyìí tó fi ń threaten, òótọ́ ni pé àwọn Southerners wọ́n pọ̀ ní North. Nǹkan tó ń fi yé wa nísìnyí pé eléyìí tó ń ṣe fún àwọn Ìgbò níjọ́ kìíní pé àwọn àtúnṣe tọ́lọ́ ò dẹ̀ fẹ́ ní fún wọn ṣe. Dé nǹkan tí mo tún fẹ́ sọ ni pé pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe nípa bí àwọn British bọ́n ṣe sìn. Èmi ń ro àwọn èèyàn wa gbogbo, àwọn politicians wa gbogbo, Yorùbás kán listen sí kíkàró gbogbo kinní wọ̀nyẹn. Bí ará ìta gan ò lè mọ̀ pé gbogbo wọ̀nyẹn ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n sì ń fífọ̀ wọn as one. Tí Yorùbá bá dá wà, àwọn Haúsá tó ní business, wọ́n máa ṣe business wọn. Igbo tó ní business, wọ́n máa ṣe business wọn. There are so many foreigners tó ń ṣe businesses káàkiri ní country nírú ìlú tá a wà yìí àti all over the world. So kàn má jẹ́ pé bóyá wọ́n máa lose business wọn, kàn má jẹ́ kí ìyẹn máa já wọn láyà, especially àwọn èèyàn wa tó ní business káàkiri ilẹ̀ Haúsá, nǹkan kan wọ̀nyẹn.
Businesses
Dẹ́kán dẹ̀ wá sílé, torí nǹkan tó ń ṣe fáwọn Ìgbò níjèlú, lóòótọ́ wèrè ni wọ́n o. Mo ń rọ àwọn èèyàn wa tó bá wà ní ilẹ̀ Haúsá kán tètè wá sílé o. Á gba Yorùbá Nation lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni mà.
Ó dàbọ̀ náà.
Ẹ a ní rí jù bẹ́ẹ̀ yẹn lọ fún call. Ẹ má bínú nítorí pé mo ní other very pressing engagement tí mo ní láti attend sí. Ìdí tí mo ṣe ní lè gbé ìpè kankan mọ́ tí a ti gbé lẹ́yìn eléyìí tí gbogbo yín ti bá wa dá sí. Èmi ọmọ yín náà ni, èmi ẹ̀gbọ́n yín, àbúrò yín, olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Koiki Media. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò padà ní eléyìí ní testing testing. Fún àǹfààní ẹ̀yin tí ẹ máa ní àǹfààní àti gbọ́ wa ní ojoojúmọ́, I'll be on air every day from tomorrow láti bí aago 1 títí di bí aago 2. A máa bá ètò yẹn lọ bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nígbàkigbà tí ẹ̀mí bá lọ, a lè jáde láti ṣe program.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.